Dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rẹ̀ sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sàn fúnra ó já síná, àgbọ̀n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Hey,
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ́ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Dandan yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan. Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Odùduwà! Network yìí. Ah. Yá, ó kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ti ń gbọ́ Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, mo kí yín lágbàlagbà, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Ọmọlúkà lèmi jẹ́ o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, orúkọ tèmi ò kúkú pé méjì náà, Ọmọlúkà yìí náà ni. Ojúlówó ọmọ Yorùbá tó ń fẹ́ ìlọsíwájú, tó fẹ́ ire fún gbogbo ọmọ Yorùbá. Mo kí yín lẹ́ẹ̀kan sí i, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ọmọdé, mo kí àgbà. Ẹ wá bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó rìn dáadáa. Bó tiẹ̀ jẹ́ wípé network ò ṣe wá dáadáa lásìkò yìí, ẹ bá wa pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ bá mi pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ pín o, ẹ jẹ́ kó rìn. Torí tá a fẹ́ bára wa sọ lénìí ní tó tún ṣe kókó fún ẹ̀yin àti èmi àti ìwọ ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà lórúkọ mi. Ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀tù, mo kí yín o. Ẹ ní bínú, network yẹn is not on our side, so bó bá ṣe rí, àáfaramọ́ náà ni. Lẹ́ẹ̀kan sí, Yorùbá bọ̀, ó ní bí ò bá nídìí obìnrin ìjẹkúmólú. Ìdí tí mo ṣe wá, ó ní àwọn nǹkan kan tó ń lọ. Ìdí ni mo ti sọ fún yín pé àwa ò ready láti bá ẹnikẹ́ni jà, ọ̀tá làwa fẹ́ bá jà. Bí brọ́dà mi kan ṣe máa sọ, á ní ọ̀tá kú, àwa yè.
Ọ̀tá ìtàn ń pè ní ọ̀tá, ọ̀tá ò fẹ́ ẹ fẹ́ rere, ọ̀tá ò fẹ́ kó o ṣeré. Àdúrà tọ́tá ń gbà ní pé kó o kú. Àdúrà tí ọ̀tá ń gbà ní pé kó o má kó o tẹ̀bà, kó o má rọ́bẹ̀. Àdúrà ọ̀tá ni wípé kó o sùn, kó o má lè jí, kó o má lè gbọ́wọ́. Èrò ọ̀tá ni pé kó o rìnrìn àjò, kó o má bọ̀. Thank you, my sister Bọ́ládé Haba. God bless you. Pé kó o rìnrìn àjò, kó o má bọ̀, èrò àwọn ọ̀tá nìyẹn. Ṣùgbọ́n ìdí tó fi jẹ́ pé ìwọ fúnra rẹ̀, àbí Bíbélì tiẹ̀ sọ pé ká gbàdúrà fáwọn ọ̀tá wa, kò sọ wípé tí ọ̀tá ẹ̀ bá fẹ́ pa ẹ́, tó o dẹ̀ rí pé ó fẹ́ pa ẹ́, pé kó o sùn, pé ó yá, jẹ́ kó yáwọ́. Rárá, ọ̀tá máa kú ni káwa yè. Ojú ogun nílé ayé tá a wà yìí. Téèyàn bá dẹ̀ wà lójú ogun, is either you kill or you be killed. Ìkànnù méjèèjì ni, bóyá kó o pààyàn tàbí kéèyàn pa ẹ́. Tó o bá wà lójú ogun, tó o bá wà lójú ogun tó o ń ṣàánú, wọn á pa ẹ́. You will be killed without wasting time. Torí ọ̀tá ò mọ̀. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín tó ti ṣẹlẹ̀ sí mi rí. Mo wà lójú ogun, mò ń wòran, wọ́n gbé àdá lé mi lọ́rùn látẹ̀yìn mi. Ọlọ́run ló sọ pé orí yẹn ò ní jábọ́ sílẹ̀. So you don àtọjọ́ yẹn mo ti kẹ́kọ̀ọ́, tó bá wà lójú ogun, má wulẹ̀ sùn ẹ̀gbẹ́, má sùn mọ̀dẹ̀rẹ̀, má sùn má wòran. Ẹ pín program ẹ̀ ń tẹ́ ń wò mí ní Facebook. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé network yẹn ni ò stable? Ó ń ṣe ségesège. Ẹ̀yin ẹ pín. Tẹ́ bá pín, ẹ̀rí pé ó máa dúró. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo yín pátápátápátá. Ọmọ Yorùbá tó bá fi ara ẹ̀ sí àyè ọmọ Yorùbá lótìtọ́ àtòdodo, àwa náà máa dúró tì pé ojúlówó ọmọ Yorùbá lélẹ́yìí. Pàápàá jùlọ Ọmọlúkà, èmi á dúró tì í wípé yes, ojúlówó ọmọ Yorùbá lélẹ́yìí o. Kíní kan wá wà tó yọ mí lẹ́nu, tó yà mí lẹ́nu, tó tún jọ mí lójú. Àwọn tó fara jìyà nítorí Yorùbá, ẹ wá wo àwọn ọmọ tí wọ́n bí, ẹ wá rí i pé irúkírú ọbẹ̀ wọn làwọn ọmọ tí wọ́n fi lẹ̀. Àwọn ọmọ tó bí, àwọn irúkírú ọbẹ̀ wọ làwọn ọmọ tó fi sílẹ̀. Ó jẹ́ nǹkan ìbànújẹ́. I keep on saying it. Kò sí kankan nínú àwọn leaders, àwọn forefathers wa tí wọ́n jà takuntakun nítorí ọ̀rọ̀ Yorùbá, kò sí kankan nínú wọn lọ́run tí inú wọn máa máa dùn sí ipa táwọn ọmọ wọn ń kó lé ní. Kí wá sáwọn ọmọ wọn nìkan o, àtàwọn tó pera wọn lọ́mọ lágbájá, bẹ̀rẹ̀ látòrí bàbá Awólọ́wọ̀, bẹ̀rẹ̀ látòrí Herbert Macaulay, bẹ̀rẹ̀ látòrí Ládòkè fúnra rẹ̀, Akíntọ́lá and some others. Bọ́n ṣe pe Akíntọ́lá lọ́dàlẹ̀ tó, Yorùbá náà lásàgbọ́ pé ó jà fún bọ́tà àrí ẹni record pé Akíntọ́lá ló ṣe eléyìí o, àárí o. Ṣùgbọ́n a lè tọ́ka pé Awólọ́wọ̀ náà sọ pé ó ṣe eléyìí. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ pín program yẹn, bá mi ṣí ẹ, ojú òní tì yín. Ó níbi tí mò ń lọ, màá dẹ̀ bẹ fún yín. Ṣeun Kútì, you are a disgrace to yourself. Anyway, ọ̀rọ̀ ẹ ò jọ mí lójú. Ẹ wá wo wàhálà tó wà láàárín Ṣeun Kútì àti Simon Ekpa. Simon Ekpa, the premier, àbí báwo náà ṣe, the prime minister of Biafra. Ṣeun Kútì bara ẹ̀ lójú jẹ́, ó sọra ẹ̀ dọmọ ọsàn tó kó pọ́npọ́n báyà ẹ̀. Ṣeun, ìwọ̀nba náà lèèyàn ń fagbó mọ́. Ṣeun, ìwọ̀nba lèèyàn ń fagbó mọ́. Àfàjù igbó ló da orí ẹrú báyìí tí ò jẹ́ kó mọ ọ̀tún yàtọ̀ sósì. Ẹni tó bá mọ Ṣeun, kó pín ètò yìí, kó jẹ́ kó dọ̀dọ̀ ẹ̀. Èmi Ọmọlúkà ni mo sọ bẹ́ẹ̀. Mo ti sọ fọ́pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, ẹ fà àwọn tó ń ṣe é sílẹ̀, ẹ má pè wọ́n lórúkọ, ẹ má takò wọ́n, ẹ má kọlù wọ́n. But reason tí mo ṣe wá ṣe ètò yìí, torí believe ọ̀pọ̀lọpọ̀ ni wípé anytime tó bá ti bú Sunday, wọ́n ní gbogbo wa àjáde abẹ́ẹ̀sí ní bú ẹni tó bá bú Sunday. Òótọ́, Ṣeun Kútì pé Sunday lórúkọ, but ìyẹn ò bá mi, kò rá mi gbá, kò dẹ̀ sí kankan tó ṣe lára Sunday Ìgbòho, torí ọmọ ọlọ́mọ mọ ibi tó lọ, mọ tó gbé dání. Ìyẹn kọ́ bọ̀. Mo wá bá Ṣeun sọ̀rọ̀, kì í wá ṣe Ṣeun nìkan, Àtàwọn ọmọ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá míì tó jẹ́ pé wọ́n ti sọra wọn di mẹ́rìírí, tó jẹ́ pé bàbá wọn ń sunkún lọ́run torí ìwà pálapàla tí wọ́n wù. Ẹ wo bàbá Awólọ́wọ̀. Ọmọ Awólọ́wọ̀ mélòó ló dìde lé nítorí bàbá, torí ìran Yorùbá? Ìwọ̀nba ibi tí ìran Yorùbá délé ní àlàsílẹ̀ Awólọ́wọ̀ ni. Mò ń challenge gbogbo àwọn ọmọ bàbá Awólọ́wọ̀ kan jáde, kan sọ fún mi wípé ṣé development wọ ilẹ̀ Yorùbá compare to ìgbà tí bàbá wọn ń rule ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí premier or president or prime minister of Yorùbá land? Mo challenge wọn kan wá sọ jíwú. Tó bá fẹ́ sọ̀rọ̀ tó, wọ́n á sọ fún yín pé kò sí development nílẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀. Ẹ jẹ́ àgbàgbọ́ nínú Nàìjíríà, ó máa dáa, ó máa dáa. Láti 1951 títí tó fi wọ 1959, Awólọ́wọ̀ ń rule, ó dẹ̀ ń ṣiṣẹ́, ó tiraka, ó ń sa ipá ẹ̀. Gbogbo àgbáyé ló dẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè kan wà tán ń pè ní ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Awólọ́wọ̀ dà lẹ́ni? Mélòó nínú wọn ló dìde ló jà torí Yorùbá? Mélòó nínú wọn ló dìde tó sọ wípé iṣẹ́ tí bàbá wa ṣe sílẹ̀ yóò ti ń bàjẹ́? Mo ń challenge àwọn ọmọ Awólọ́wọ̀ tó wà láyé lónìí pé rédíò tí bàbá wọn ṣe, the first radio tí bàbá wọn ṣe, òun dà lẹ́ni nílẹ̀ Yorùbá? The first television tí Awólọ́wọ̀ gbé ṣe, òun dà lẹ́ni nílẹ̀ Yorùbá? The free education tó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ gómìnà lẹ́ni tí wọ́n benefit nínú ẹ̀, free education yẹn dà lẹ́ni nílẹ̀ Yorùbá? Where is our agricultural system táwọ́lọ́wọ́ gbé kalẹ̀ tó fi ṣe iṣẹ́ ribiribi nílẹ̀ Yorùbá? Òun dà? Kòkó wa dà? We are the largest producer of cocoa in the world nígbà bàbá Awólọ́wọ̀. Kòkó dà lẹ́ni nílẹ̀ Yorùbá? Èmi ń sọ eléyìí torí gbogbo ojú ló mọ̀, gbogbo ojú ló rí ipe gbogbo nǹkan tá à ń pọ́nlé báwólọ́wọ́ ṣe, gbogbo ẹ̀ ti parẹ́. Kò sí kankan nínú ẹ̀ tó fọ́nṣọ̀ mọ́. Èyí tíjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé, wọ́n gbẹ́sẹ̀ lé. Èyí tí wọ́n cancel, wọ́n cancel ẹ̀, kò ṣiṣẹ́ mọ́, kò function mọ́. Rubber plantation yín dà? Gbogbo olùwà glass yín dà tí bàbá Awólọ́wọ̀ tó fún Ajáṣin ní backup láti ṣe? Where are all those things? Kí n kúrò lórí bàbá Awólọ́wọ̀, kí n bọ́ sórí àwọn subordinate wọn tán jọ ṣiṣẹ́, bẹ̀rẹ̀ látòrí bàbá Ajáṣin, Jákàndé, ṣọ́ọ̀ṣì ọba àbọ̀nà Bánjọ ni wọ́n jẹ́, Bọ́lá Ìgè and many others. Mo ń challenge yín, àwọn ọmọ bàbá Ajáṣin dà lẹ́nìí? Mélòó nínú wọn ló ń jà takuntakun torí ìran ọmọ Yorùbá, torí mẹ̀kúnnù? Ṣé bá Ajáṣin ṣe gbé kalẹ̀ nìyẹn? Bàbá Ajáṣin tí bàbá yẹn fi kú, upstairs ẹyọ kan péré tó kọ́ nígbà tó ṣe principal, òun nìkan ni bàbá yẹn ní tó fi kú. He was governor of Ondo State for 4 years. Bàbá yẹn ò ra ordinary single ilẹ̀, kò dẹ̀ allocate ilẹ̀ fúnra ẹ̀. Ọ̀nà tí Ajáṣin ṣe láti 1979 di 1983, ọ̀nà yẹn òun ni Ondo State yìí sì ń lò títí dọ̀la. Housing estate tí Ajáṣin kọ́ ní 1983 ní Àlà ní Alágbàká, òun ló wà ń bẹ̀ di ọ̀la. Gbogbo iṣẹ́ táwọn bàbá yìí ṣe lójú ayé ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀ ń bàjẹ́. The most painful part of it, gbogbo yín kápá sókè ẹ̀ proud of that one Nigeria, one Nigeria that killed your parents. Èyí tó wá múnú bí mi ní rádaràda pátápátá tí ò ṣeé sọ jáde lẹ́nu, àfẹni tó bá já gbogbo èèyàn tí Ṣeun Kútì wá ń sọ lẹ́nu. Bó ṣe sọ̀rọ̀ ẹ̀ tó kò kàn mí o, ó sọ statement kan tó mú mi jáde pé màá fún Ṣeun Kútì lọ́rọ̀. Kí ni statement yẹn? Ó lóun ò lè la ojú òun sílẹ̀ kí Sunday Ìgbòho wá kó ogun já òun. No, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pín program yìí, mo fẹ́ kó rìn dáadáa lọ́dọ̀ Ṣeun Kútì. Ṣé wọ́n remember nígbà tí Nigeria government tán dìde against ẹ, tí àwọn ọlọ́pàá mú ẹ? Èmi jáde, mo ṣe program pé you didn't offend anybody. Mo wà lára àwọn tó pariwo pé ẹ fi Ṣeun sílẹ̀, kò ṣẹ̀yìn. Mo wà lára àwọn tó pariwo.
But Ṣeun jáde, àwa mọ̀ pé kò sí pàtí Ṣeun ní community, kò sí kankan tí Ṣeun ṣe fún ìran Yorùbá. Bàbá ẹ Fẹlá, àwọn èèyàn nífẹ̀ẹ́ orin ẹ̀ ni, ṣùgbọ́n Fẹlá ò wúlò fún ìran Yorùbá. Kò sí oore tí Fẹlá ṣe fún Yorùbá. Ó wá ń sọ statement that Sunday Igboho is a politician. Ìwọ àti Samuel Ekpa lẹ́jọ́ lọ́rọ̀. Kí ló kan Sunday Igboho nínú ọ̀rọ̀? Òun ni Yorùbá fi Yorùbá pé ó ní ará ilé ẹni, àwọn gangan lọ̀tá ẹni. Ṣé bí Sunday Igboho ṣe gbé Yorùbá Nation tiẹ̀, ṣé bẹ́ẹ̀ làwọn ọmọ Ìgbò gbé tiwọn? Ṣé bẹ́ẹ̀ ni Nnamdi Kanu gbé? Ṣé bẹ́ẹ̀ ni Samuel Ekpa gbé? Ṣé wọn ò rí kórìíra ò pé ẹ̀ẹ́mẹ́lòó ló ti rí kà nínú news tí Sunday Igboho jáde tó sọ pé ẹ lọ kọlu lágbájá, ẹ lọ kọlu tàmẹ̀dù, ẹ lọ bà bí báyìí jẹ́, ẹ lọ jẹ bí báyìí run? Ẹ̀ẹ́mẹ́lòó ni Sunday Igboho jáde tó sọ owó ẹ̀? Ṣeun, too much weed is affecting your brain. Brain yẹn ti dúdú. Ṣeun, mo máa fẹ́ràn ẹ o. Ṣeun Kútì, Ṣeun Kútì, mo fẹ́ràn ẹ gan, but you shows who you are. If you are not interested in Yoruba nation, must you insult our leader? Must you talk about Yoruba nation? Must you talk about Biafra? Inú mi dùn, Samuel Ekpa ti fún ẹ lọ́rọ̀. Tó bá jẹ́ kó jẹ́ni tó nírònú ni, tí òun ṣe pé igbó ti dú, ó ti mú ọpọlọ ẹ dúdú ni, ó yẹ kó jòkó kó lọ máa sunkún ni. Pẹ̀lú fídíò ẹ tí mo wò tí Samuel Ekpa fi fún ẹ lésì, ó yẹ kó lọ jòkó kó máa sun ẹkún ni. Tí n bá ń sọ fún yín, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi tẹ like, ẹ̀yin tẹ́ ń wò mí, mo fi Ọlọ́run bẹ̀ yín. Tí n bá sọ fún yín pé àwọn èèkàn tó yẹ kó wúlò fún ìran Yorùbá tí Nàìjíríà pa, ìyá Fẹlá wà lára wọn, olóṣèlú ni. Ìwọ Ṣeun, you are challenging Sunday Igboho that Sunday Igboho is a voice to the politician, that Sunday Igboho is a politician. Your grandmother kì í ṣe olóṣèlú. She founded a political party. She leads a political party. Ìyá ẹ Fúnmiláyọ̀ Ransome Kuti, ìyá ẹ, ìyá ìyá ẹ rádà, ìyá bàbá ẹ. And this woman, a gbọ́ ipa ó jà fáwọn mẹ̀kúnnù ni, ó jà fáwọn obìnrin tí ò lẹ́nu ọ̀rọ̀, irú tí Sunday ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ̀nyí ni wọn ò lẹ́nu ọ̀rọ̀, dẹ̀ dùn wọ́n lọ́kàn, nǹkan jẹ wọ́n nínú tí wọn ò lè sọ jáde, tí ò sẹ́ni tán lè sọ fún bọ́n sọ́gẹ̀, ìjọba ò ní gbọ́. But Fúnmiláyọ̀ Kútì, your grandmother, ó jẹ́yàn tó jẹ́ pé ó lákìtìyàn, ìjọba dẹ̀ mọ́, ó dìde, ó ní gbogbo nǹkan tẹ́yìn obìnrin wọ̀nyí tẹ́ ẹ ń sọ tí ìjọba ò gbọ́, màá bá yín sọ, màá bá yín fà á. Ó dẹ̀ jáde, ó ja ìjà yẹn, ó dẹ̀ ṣẹ́gun fáwọn obìnrin Ẹ̀gbá. Ìyẹn ló gbìyànjú láti tiraka gbé wọnú Nàìjíríà, ṣùgbọ́n tí ò rí ṣe, tó fi di pé Nàìjíríà gọọmẹ̀ntì pa obìnrin yẹn. Do you think it's easy? Tó o bá sọ fún ẹ pé Nàìjíríà kan ló pa ìyá ẹ, á tí wọ́n fúnra ẹ̀ gan bá sọ jáde lẹ́nu, ajápọ̀ máa lè ní ajá pé kì í ṣe Fẹlá ló bí ẹ, ìyá tó bí ẹ lọ gbóyún ẹ wá ní. Obìnrin tó jù sílẹ̀ láti òkè kejì, tó jù sílẹ̀, a woman tí òun sọkùnrin, báwo ló ṣe expect para yẹn sì máa complete? Ikú ẹ̀ ló pa màmá yẹn náà. A gbọ́ nínú ìtàn. A gbọ́ ìwọ wá ní ẹnu òun sọ kátàkátà pé olóṣèlú ní Sunday, wọn ò lè la ojú ẹ lẹ kó wá kógun jà ẹ. Fẹlá ṣeun ṣeun fukú oríṣiríṣi ṣeun. Anything that has to do with Yorùbá, mo máa ń guide wọn ni, mo máa ń protect wọn ni. I love them and I stand by them. Anybody ò lè máa molest ẹ, Ṣeun. Anybody ò lè insult yẹ. Àwa ìyá dìde. Ìgbà táwọn ọlọ́pàá ń tán humiliate yẹ, àwa jáde á sọ̀rọ̀. When you slap a police officer, àwa jáde á sọ̀rọ̀. I defend you to the core. I have the video with me. Ṣeun Kuti, your mother, your grandmother was killed. It is on record wípé bàbá tó bí ẹ was also killed by Nigerian government. He was arrested. Nínú detention níbi tó wà, wọ́n inject ẹ̀.
Wọ́n dẹ̀ ní bàbá ẹ̀ pariwo fún ẹ, ó pariwo jáde. You are not even the I was told you are the last born. Bàbá ẹ̀ pariwo fáwọn tó dé. Nígbà tó dé, ó sọ fún gbogbo àwọn tó bá rí pé wọ́n kí nǹkan bọ̀ ọ́n lára o, wọ́n fún un ní injection o, ikú ẹ̀ ló pa bàbá ẹ̀. Yes, ẹ̀ṣẹ̀ ni tá a bá pariwo pé kí Nàìjíríà, Yorùbá jáde kúrò nínú Nàìjíríà. Ẹ kò rí bí ọpọlọ ẹ ṣe dúdú ní ṣe o. Ta ló yẹ kó síwájú ìjàngbara yìí? Ta ló yẹ kó wà wájú kó sọ pé iṣẹ́ tí bàbá ẹ ṣe kù ló ń dé dání? Your father has never for once supported Nigerian government pẹ̀lú gbogbo rádaràdá, rédèrèdè, rúdurùdu tí wọ́n ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. You are now insulting àwọn tó gbé iṣẹ́ wọn dání. Samuel Ekpa tó ń jà fún ìran ẹ̀, ó máa ń torí tó fi ń pariwo pé ìran òun máa lọ. Sunday Igboho tó dìde, ó máa ń torí tó fi ń pariwo pé wọ́n máa lọ. Ọpọlọ tiẹ̀, ìwọ tó mọ̀ pé ìwọ ń fagbó, Sunday ò kì í fagbó. Is a straightforward person tó ní ìrònú láròjinlẹ̀, tó gbọ́n, ó mọ̀wé jù ẹ́, ó mọ gbogbo nǹkan jù ẹ́, but ìwọ ò ká kankan, igbó ló kà. Ṣeun, you are a disgrace to your family. Gbogbo effort bàbá ẹ, ó bà gbogbo ẹ̀ jẹ́. Mọ rọ́bà bàbá ẹ òkúkú kò wúlò fún Yorùbá. Nítorí fẹ́ gbọ́ náà nìyẹn dẹ̀ sọ fún ẹ now. Your father wúlò to Yorùbá not. Ṣeun, look at ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo gbogbo wọn, ẹ wo àwọn ọmọ Abíọ́lá, wọ́n wọ̀ sí bí ọbẹ̀ páànù. None of them is speaking. Nigerian government that killed your parents, they not just Nigerian government that killed your parents, they killed Abiola, they killed his wife, Kudirat Abiola, and they didn't hide it. Wọn ò fi pípa yẹn, wọn ò fi pamọ́, wọ́n pa wọ́n intentionally. Wọ́n dẹ̀ yẹ kẹ́ mọ̀ pé a mọ̀ọ́mọ̀ pa wọ́n ni. Where are Kola Abiola? All the children of Abiola, where are they? Àti ẹ̀ wá gbórúkọ wọn mọ́. Wọ́n kú tògótògó, wọ́n kú everything tí wọ́n ní láyé. Àìmọye àwọn orúkọ mi tó ti over kọ́ ọmọ orúkọ Abiola tí ò sórúkọ Abiola láyé mọ́. Where are you? Gbogbo ẹ̀pọ̀ tí bàbá yín bolo wà? Ìjàngbara yìí, àwọn wo ló yẹ kó síwájú pẹ̀lú òtítọ́ inú àtòdodo ọkàn? Who were the people tó yẹ kó lead? Because ọpọlọ yín ọ̀tọ̀ ni bẹ́ẹ̀ ń rò, bẹ́ẹ̀ ṣe ń rò yàtọ̀ sí báwọn dá sí ṣe ń rò. Ẹ̀yin ń rò bí amúgbó, bí olórí ibú tí ò mọbi tó ń lọ. Àwọn kan ń rò ó nítorí ọmọ wọn, nítorí ọ̀la. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ bá mi pín kìíní, ẹ bá mi like ẹ. Kí ló ṣẹlẹ̀? 36 viewers, mi ò ní 100 likes. It shouldn't be. Ẹ bá mi pín now. God bless you. Àwọn ọmọ ẹ̀dá Bọ́lá Ìgè tó jà tí wọ́n pa torí Yorùbá, àwọn ọmọ ẹ̀dá. Ìwọ wá sọ̀rọ̀ oníwọ̀ kì í ṣe Sunday Igboho tó sá lọ, tó dá wàhálà lẹ̀, tó sá lọ Germany. Sunday Igboho ò dá wàhálà lẹ̀, kò sá lọ Germany. Wàhálà wo ni Sunday dá sílẹ̀? Torí pé ignorance ò jẹ́ kó mọ nǹkan tó right. I am not a lawyer, but I am very close to lawyer. Mo dẹ̀ máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ìtọ́nà. Ìjà tá ń jà ìjó tiẹ̀ tọ́nà. I have many international lawyers tí wọ́n ń ṣe Nigerian lawyer that are international lawyers. I have them calling me day by day. Tí mo dẹ̀ ń bi wọ́n self determination. Mo ti níbi tí mo bá research mi dé, ẹ lọ sí AI nínú kí náà pé, ẹ lọ sí AI nínú Google, WhatsApp, ẹ type ẹ pé "How can we achieve Yorùbá sovereignty?" Ẹ kàn kọ́ jáde síbẹ̀, ẹ rí tó máa gbé jáde fún yín. I have it with me. Ẹ béèrè lọ́wọ́ artificial intelligence, AI tó wà nínú WhatsApp tó ṣẹ̀ gbé síbẹ̀. Ẹ tẹ "How can we achieve Yorùbá?" Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tí n bá ti ń parí ètò yìí, ẹ gbé fóònù yín kẹ́ ẹ tẹ̀ sínú ẹ̀, "How can we achieve Yorùbá sovereignty?" Ọkọ sọ pé "How can we achieve Yorùbá self-determination?" Ẹ kọ́ bẹ́ẹ̀ bá ṣe mọ̀, bẹ́ẹ̀ bá ṣe lè gbé, kẹ́ ẹ wo nǹkan tí AI máa gbé jáde fún yín. Ó explain details dà síbẹ̀. Gbogbo nǹkan tí lọ́ọ̀yà ti sọ fún mi pátápátá pé this is what we have to do, gbogbo ẹ̀mí AI gbé jáde pátá. So tell me, kí ni Sunday ṣe tó wrong? AI sọ wípé Protest, street protest is a must, is part of what we have to do to achieve our self-determination. Street protest, and this is what Sunday Igboho did. Is it a crime? Under the law, it's not a crime. Even under Nigerian law, it's not a crime. Pé o jáde, o show peaceful protest to tell the government this is what you want. It's not a crime. Àbí lẹ́yìn pé já Sunday Igboho jáde, ó ṣe rally, ó dẹ̀ pariwo pé this is what we want, this is the purpose of the rally we are doing. Ẹ jọ, kí lọmọlọmọ sọ? Sọ pé ẹ lọ bá mi kọlù wọn níbi báyìí ni ẹ lọ kọlù radio station àbójó ní tìrí? Ṣó sọ pé ẹ lọ bá mi kọlù wọn níbi báyìí, ẹ lọ pa lágbájá, kill them all, mad people everywhere? Ṣé Sunday Igboho bá yín sọ ọdún ẹ̀ ni, àbó sọ pé ẹ lọ kọlù anybody? I keep on saying it. Ọjọ́ tí mo ti ń tẹ̀lé Sunday Igboho right now, kò pè mí kó sọ pé ẹ lọ kọlù bí báyìí. Sunday Igboho pè mí kó sọ rí. Mo lè fi gbogbo tí mo ní láyé búra ẹ̀. Ó gbẹnu mi láti sọ pé kò pè mí, kò dánwó ẹ̀ wò yìí. So kí wàá ní Sunday ṣe fún ẹ tó fi fẹ́ fa ogun wá bá ẹ? Ṣeun tó fi ń dárúkọ ọmọ ọlọ́mọ yìí pé ó fẹ́ fa ogun wá bá ẹ. I am not here to gbé bóyá mo fẹ́ gbèjà Sunday, torí ẹ̀yin kan ní náà bá ti lè sọ̀rọ̀ sí Sunday, ẹ máa bọ̀. Bọ̀ irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ sí Sunday? Ṣé Sunday ló sọ̀rọ̀ sí yẹn ní àbáwá? Kì í ṣe Sunday Igboho ló sọ̀rọ̀ sí, àwa ló sọ̀rọ̀ sí. Yorùbá self determination ló go against. Ó lóun ò fẹ́. Tó o bá dẹ̀ fẹ́, then you keep your mouth shut. Kó lọ máa fa igbó ẹ jẹ́jẹ́ ẹ. Nítorí wáyé wá ṣe nìyẹn. You keep on doing it. O ò lówó tèmi mówó, kò sí kankan, kò sí nǹkan tó fi jù mí lọ ṣe. O ò jù mí lọ in age. I'm not your mate, mo ti jù ẹ́ lọ. They were talking of personalities. Ìyẹn lórí àwọn ọmọ olóṣèlú kan, ọmọ alágbájá, and you are only enjoying the name of your father. Ló ń jẹ, ló ń já àǹfààní tó jẹ nìyẹn. Tí bàbá tèmi náà bá lórúkọ bí bàbá ẹ̀, máa popular jù ẹ lọ. Orúkọ bàbá ẹ̀ ló lò. Ṣé wọn máa Kútì ọmọ Fẹlá? Ṣé wọn máa Fẹlá? That's all. Ṣé Kútì, ṣé Kútì, ó tán. Tàbá kò sílẹ̀ in every ramification, oh, tó mi. So why would I be scared of you that I won't tell you the truth? I am only saying this, I'm telling you, go and change your ways. If you are not interested in this, keep your mouth shut. Focus on another thing. Ìwà tó wù ló mú kí Samuel Ekpa sọ̀rọ̀ sí ẹ. And that man told you the truth. The Nigerian government that killed your father, ó wá ń bú wọn pé wọ́n sá lọ sí Germany. Yorùbá, Yorùbá pé ẹ̀yin náà gbọ́ Yorùbá, ẹ̀yin náà mẹ́ná. Yorùbá sọ wípé mọ̀jà mọ̀sá là ń máa kíkanjú. Sunday Igboho didn't run. It's not possible kí Nigeria government kan gbé terrorist sórúkọ Sunday Igboho, kó dẹ̀ expect pé kó máa wọ Nàìjíríà, kó máa ṣakọ bó ṣe wù, kó ní kó máa jà nínú Nàìjíríà. Why must? Kí ló dé tí Abiola, kí ló dé tí ò kúrò ní Nàìjíríà kó lọ máa ṣèjọba ẹ̀ another place, another place? Òun tó lọ agídí tó lòun ò ní lọ anywhere, Nàìjíríà ló ti máa ṣèjọba yẹn. Where is Abiola today? He has been killed and he has been forgotten. Ó ti kú, ó ti lọ. Abiola òun ṣé kò kú kò lọ? Ẹni tó bá akíkanjú, tó bá mọ̀jà, tó sá, aráyè padà wá ja ìmí ni. Oní ọba, you ask a question yìí that àwọn wo ló ń jàjà òmìnira tó sá kúrò lórílẹ̀‐èdè wọn lọ bìbí yìí? You are stupid. Ṣeun o gbọ́n, igbó ti dorí ẹrú. Nelson Mandela was about to flee. Ó fẹ́ sá lọ, but wọ́n kàṣẹ ẹ̀, wọ́n mú, wọ́n gbé sẹ́wọ̀n. Ó dẹ̀ yọ̀ǹda ara ẹ̀ lẹ́wọ̀n. Àwa kanú tàn. Kì í ṣe pé bóyá sísá tó fẹ́ sá pé sísá ojo. He faced them bí Sunday ṣe ń fèsì wọn kó tó di pé ọ̀rọ̀ bẹ́yìn yọ. Kì í ṣe sísá ojo ni Mandela ń sá. He was trying to hide so that he will be able to come back and continue the battle. But eventually they cast him. Wọ́n dẹ̀ gbé sínú ẹ̀wọ̀n. He was there for 27 good years. Ojú gbogbo ló wà lára àwọn gọ́ọ̀mẹ̀ntì South Africa. If not, wọ́n á pa Mandela sínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀. Wọ́n á pa síbẹ̀. Èèyàn máa ń tó bá jà, wàá sá, wàá sún sẹ́yìn. Even those people that are fighting tá à ń wò as a sport, kì í ṣe wọ́n máa kọ́kọ́ sún sẹ́yìn fúnra wọn, wọ́n kọ́kọ́ ṣe bí eléyìí kán tó ṣe súnmọ́ra. Akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀ sá, irú wọn bógun lọ ni.
What Samuel Ekpa told you. Your baba ó gbógun lọ ni. Ìbá ṣe pé bàbá ẹ gbéra kúrò Nàìjíríà kó lọ sí another country, kó jẹ́ bẹ́ẹ̀ ló ti ń forí yẹn fight, kó máa forí yẹn fàyà Nàìjíríà, ó ṣeé ṣe ká má rí gbé, ó ṣeé ṣe ká má rí pa. Àbọ̀ ọ̀gbà ní ṣeun. They killed your father. Nigeria government killed your father. They killed MKO Abiola. They killed your grandmother, Funmilayo Kuti. They killed Akintola. They killed Dele Giwa. They killed Bola Ige. They killed Gani Fawehinmi and many Yorubas, prominent Yorubas, glory of Yorubas. Nigeria government killed them. Tell me, Ṣeun, pé irọ́ lápá, pé kò rí bẹ́ẹ̀. You can't know. Báwo ló ṣe fẹ́ mọ̀ nígbà tó jẹ́ pé tó yẹ kó fi ronú o ti fi fagbó tán? Where is Gani Fawehinmi? Nigeria government killed him. Where is Bola Ige? Nigeria government killed him. Where is Dele Giwa? Where is MKO Abiola? Where are those people? Wọ́n pa wọ́n just like that and nothing happened. Ìwọ tó yẹ kó o dìde, kó o fight battle yẹn pé àwọn èèyàn mi tẹ́ tipátipọ̀. Tó o bá mọ̀, Nàìjíríà gọọmẹ̀ntì ló pa Awólọ́wọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, ẹ sọ fún mi pé rọ́mù pa. Nàìjíríà gọọmẹ̀ntì ló pa Awólọ́wọ̀. Ẹ mọyì ìgbà tó gbé Awólọ́wọ̀ tó ń gbé sínú cell, tó dẹ̀ ń flit ẹ̀ níbẹ̀, tó dẹ̀ ń tẹ̀ nǹkan sí wọn lára, tí gbogbo system ayé wọn dẹ̀ ń bàjẹ́. Wọ́n ti mọ̀ pé bọ́n yìnbọn sí kò ní nà, bọ́n yin gbá sí kò ní nà, bọ́n yin lọ́rùn kò ní kú, but wọ́n bẹ̀rẹ̀ sí ní fi oríṣi different chemicals tó máa destroy internal organs wọn náà fi pa gbogbo wọn. That is what killed Gani Fawehinmi. He was diagnosed of cancer of the where of the brain, cancer of the blood or cancer of cervix or what, I don't know the cancer. Thank you. Gbogbo inú ti jẹ tán, colon cancer, ìfun ẹ ti jẹ tán lọ́wọ́ different toxins, different chemicals tó ti fi símú, tó ti fi sọ́hùn. Wọ́n tún wọn lẹ̀ pé ká máa lọ living dead, bí àṣà Samuel Ekpa bó ṣe sọ. Á ní ẹ máa lọ sí yín, wọ́n dẹ̀ ti pa wọ́n sára, wọ́n ti pa wọ́n pé ẹ sáà lọlé lọ kú. The same thing applicable to Nnamdi Kanu now. Nnamdi Kanu, tó bá máa tú u lẹ̀, ó máa lọ kú ni. I can guarantee you that. Ṣéun, tó bá máa tú Nnamdi Kanu lẹ̀, wọ́n ti ba ayé ẹ̀jẹ̀ ń bẹ̀ because ó fàyè lẹ̀ kan rí mú, wọ́n dẹ̀ mú símú náà nìyẹn. Tó bá máa tú lẹ̀, ó máa lọ kú ni, kò lè get ara ẹ̀ mọ́ láyé ayé. Ìwọ fúnra ra ẹ, ṣeun. I am only saying this, mo fẹ́ kó understand, kó realize àwọn damages tí Fúlàní tó ti cause sí ilẹ̀ Yorùbá lèmi ṣe ń sọ eléyìí fún ẹ. I don't hate you. When Nigeria there is that when there is issue between you and Nigerian police, I defend you. I'm not a lawyer, but mo ṣe program, mo defend ẹ. Ọmọ Yorùbá ni ẹ. Ọjọ́ táwọn ọmọ Haúsá tí wọ́n kọjá àyè wọn, kò sí kankan tán fi ṣe wọ́n. Ọmọ Yorùbá wá ṣe tiẹ̀ tiẹ̀ wá lẹ́fẹ̀ẹ́ mu. Kí ló ṣe? Two men fighting, two men fighting ni. Àwa defend ẹ, ìwọ wá dìde. No, you may not know. Ó dìde òun. Kí ni Sunday gbà lọ́wọ́ gbogbo yín? Torí pé ọmọ ọlọ́mọ sọ pé ẹ ló lóṣèlú ni. Is it a crime to be a politician? Is Nelson Mandela not a politician? Martin Luther King that fought for the freedom of United States of the black people in United States of America, was he not a politician? Is it a crime pé olóṣèlú dìde pé ìyà ń jẹ àwọn èèyàn mi, I want freedom for them? Ṣé ẹ̀ṣẹ̀ wá ni torí pé ó ṣòṣèlú rí? Your grandmother, Fúnmiláyọ̀ Kútì, was she not a politician? I am asking you. Ọ̀pọ̀npọ̀ jẹ́ politician, ṣé kò jà fún ìlú ẹ̀ ni? Kò jà fún mẹ̀kúnnù ni? Ìwọ nìkan sì ló ríra ẹ, ìwọ ló ń jà fúnra ẹ. You fight for yourself. You don't care about anybody. Tó bá ṣáà ti rí gbó ẹ̀ fà, tó ti róòlù ẹ̀ tó rí fà, tí ò sí ẹ láǹfààní. I am not discouraging you not to smoke weed. Ó wù ẹ́ tó ń fà ni. Ó wù ẹ́ tó ń fà ni. That's your own cup of tea. Táwa náà bá fẹ́ fagbó àáfà, àwa la rí i pé kò lérè la ṣe lè fà á. My father was a retired soldier. I have every right láti sọ pé màá fagbó, bàbá tèmi náà fà á. But mo tún ara mi kọ́ lẹ́yìn tó bí mi, tó kọ́ mi, mo tún wá kọ́ra mi. Igbó ordinary sìgá gan kò kẹnu mi rí. Èmi ni mo ra Rizla tí bàbá mi fi roll igbó.
Ṣeun, tó o bá mọ̀ kó mọ̀ lẹ́ni, èèyàn kì í fi nǹkan burúkú jọ bàbá ẹ̀. Nǹkan burúkú ló fi jọ bàbá ẹ̀ yẹn, ó ti dorí ẹrú. And that is why tí bàbá ẹ̀ ò ṣe understand pé akíkanjú máa ń mọ̀jà, ó máa ń mọ̀ sani, because that thing is causing a lot of damages to brain. Bó ṣe damage brain bàbá ẹ̀ tí bàbá ẹ̀ ò fi mọ̀ bó yẹ kó ń sá so that kóun sì lè live. Òun ni wọn náà tún ti ṣe é sí. That is why you cannot think straight. You can't think straight. You are not thinking straight. Ṣeun yóò fagbó. That is why I'm able to think straight. That is why tí mo ṣe understand that Yoruba sovereignty is the only solution to Nigeria problem. Total dissolution of Nigeria is the solution to Nigeria, nothing more. But you won't understand because you can't think. Igbó ti gbogbo ibi tó ti yẹ kó o máa ronú dáadáa, igbó ti bà bẹ̀ jẹ́, ó ti destroy ẹ, ó ti dismantle gbogbo bẹ́ẹ̀, ti dúdú. Nítorí yẹ kó funfun pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ti dúdú tán pátápátá lọ́wọ́ igbó fífà. I pity you, Ṣeun. Fi tiẹ̀ ṣe tiẹ̀, fi ọmọ Adéyẹmọ sílẹ̀. Kò tiẹ̀ rí tiẹ̀ rò, kò mọ̀ ẹ́. Fọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀. Ṣé I can assure you that all the politicians in Yorùbá land, gbogbo wọn náà mọ̀ pé the right thing to do is Yorùbá as a nation. They are only supporting one Nigeria because ìwọ ló ò ní ròmí, ìtorí nǹkan tí wọ́n fẹ́ gbà sọ́wọ́. Bí mo ṣe wà ń sìn, let put another person into my shoe, into my position, torí kò sí kan anybody lè fi tàn mí lórí ọ̀rọ̀ Nàìjíríà tí màá gbà. Mo sọ gbẹnu mi, ẹ lè sọ pé rọ ló bá. I know some of you will say it. Mo rẹ́ni tó kojú mi, ọlọ́mọdúnkà ó tí ì rówó ni. Yes, somebody told me that in this TikTok. Ọlọ́mọdúnkà ó tí ì rówó ni, tó bá rówó wàá sọ̀kọ, ìwọ náà wàá pohùn dà, ifá á pohùn dà. Ẹ wojú mi dáadáa, a ní integrity jura lọ. Èmi ní mo dẹ̀ mọ tí mo gbé dání. Ayé ò dẹ̀ jọ mí lójú. Ṣeun, jòkókò, study life. Àmọ́ pé life is nothing. Èyí tí wàá gbé dání lẹ́ni, tó bá di ìrọ̀lẹ́, tó di pẹ́ àjàmọ́ ó parí. That is the end. That is why I'm trying to eat. Mi ò ń lè jẹun rẹpẹtẹ, but little tí bá máa jẹ, máa make sure pé mo jẹ. Ní tó bá jẹ ló lórí jẹ. Ilé tó kọ́, ò bá kọ́lé 200 billion. Where is Michael Jackson àtòun àti gbogbo wealth ẹ̀? Michael Jackson gba show ọjọ́ kan, $18 million. Where is him today? Gbogbo mansion tó kọ́, òun dà lẹ́nu? Orí olórí ló ń control ẹ̀. Where is MKO Abiola àtòun àti ilé tó kọ́ rẹpẹtẹ? Gbogbo ẹ̀dà lẹ́nu gan. Gbogbo àwọn tó ń pè lólówó, àwọn Ìdàrósà, àwọn Fernandez, where are they? Gone and nothing more. That is how I think. Bí mi ṣe ń ronú tèmi nìyẹn, wípé ohun ayé á tán. So kò sí irú owó tí Nàìjíríà gọọmenti fẹ́ gbé fún mi tí mo lè torí ẹ̀ sọ yí pé no more Yorùbá nation. Kò ní ṣẹlẹ̀ láyé. Owó tí mi ò tiẹ̀ ní lè dúró ná, tí conscience máa pa mí ní kíákíá, conscience pé ah, ẹ kí n gbowó yìí. Abẹ́ ẹ̀ mọ̀ ni, ẹ lè má mọ̀ because you don't have deep thought. Conscience pààyàn jù bọ́n lọ, ó pààyàn jù májèlé lọ. Ẹ̀yin ọmọ Yorùbá wọ̀nyí tẹ̀ ń wò mí, tọrọ kọ́bọ̀ tẹ bá sọ pé Ọmọlúkà gba 10,000, gba 20,000, gba 50, ó dẹ̀ jẹ́ 1 million ló fún mi, dédé mi ló ṣe àjẹmọ́nú ni màá gbà á, inú mi á dùn, ó tẹ́ mi lọ́rùn, torí ẹ̀yin tí mò ń ṣiṣẹ́, tí mò ń jà, tẹ́ mọ rírì tí mò ń ṣe, ẹ̀yin lẹ̀ ń fún mi, màá máa jẹ́ àdẹ̀ máa dùn mọ́ mi nínú. Gbọ̀kí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì wá sọ pé, "Ọmọlúkà, this is 100 million, lọ dì í mú, a gbọ́dọ̀ gbọ́ Yorùbá nation lẹ́nu ẹ̀ mọ́," màá yá sọ fún wọn. Tí mi ìbáráyè sá lọ, tí mo mọ̀ pé kò sí visa ti sá lọ fún mi, mo lè sọ wọn, mo lè ṣe pé mo lè sọ fún wọn pé mo gbọ́ kí lè fi ráyè lọ ni. Tí n bá lọ, wọn á lọ rí owó wọn bí tán kó sí. Bó bá dẹ̀ kan ti kú ní déédéé láfíà ní gbogbo aláàkú. Everybody go die one day. Kò sí nǹkan tí anybody lè fi wú mi tí màá fi sọ pé no more one Nigeria, no more Nigeria, no more Yorùbá nation jọ rárá, pé one Nigeria, no more Nigeria ṣáà ti kó sórí mi. Oh God. So that is what I want you to know. Tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn.
Kò sí anybody tó lè fi wú mi. Mo dúró lórí òtítọ́ yẹn pé the only solution is total dissolution. Èyí tẹ́ ẹ sọ pé Ọmọlúkà wá change, gbélé fún ẹ ní Dubai tán, fún ẹ lówó, wá gbóhùn dà. Mi ò ní gbà, mò ń sọ fún yín reality mi. Ìtẹ̀yìn wọ̀nyí bá ń ṣe, ó tẹ́ mi lọ́rùn. Òkèlè gbígbẹ tó ń ta láfíà náà sọ, ó dájú fún ilé tó kún fọ́rọ̀ àtàríwó lọ. The only solution is total dissolution of Nigeria. Ṣeun Kuti, lọ́jọ́ kókó ronú ẹ. You are person I so much love. That is why I keep on telling you people always. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ darí ìrìnàjò yìí, ló kẹ́ ẹ síwájú. Kò sí nǹkan tó ń jẹ́ impossible níwájú ọgbọ́n ọ̀run, níwájú Ọlọ́run ní ilẹ̀ alààyè yìí. In this world, there is nothing like impossibility. In this world, everything is possible. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn lọ́kùnrin ò kì í lóyún. Ọkùnrin ti ló technology ti ń ṣe é sí tóbi, ọkùnrin lè gbóyún sínú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn lá èèyàn nìkan ló máa ń bára wọn sùn tán fi lóyún. Báyìí, technology ti go far, impossibility ti possible. Ẹ̀bẹ́ ẹ̀gbọ́n nípa ectolife ni lọ́bẹ̀ kó fún wọn ní sperm ẹ, kó gba egg ìyàwó ẹ, kó dẹ̀ báyìí gbé sínú womb kó tó díndín. Wọ́n sọ fún ẹ, tó bá ti di ọjọ́ báyìí, kó wá gbọmọ ẹ. Ayé máa ń bàjẹ́ o. What is impossibility? Tó bá ti di ìjọba, àwọn ti fún ẹ ní date, ọjọ́ báyìí, wá gbọmọ ẹ o. Nígbà tó bá gbé mọ́tò lọ́dọ̀ mechanic tó ní kó wá gbà ìjọba yìí. That is to tell you that there is nothing impossible in this life. Tó bá sọ fún ẹ pé kò possible pé Yorùbá máa jáde, ìwọ tó o bá believe pé kò possible, orí ẹ ò pé, kò sọpọlọ lórí ẹsẹ̀ Ọlọ́run, kò sọpọlọ lórí ẹ nìyẹn. Ìwọ ní impossible, Yorùbá ò lè jáde wọn Nàìjíríà. Some of you are even scared. I can see it clearly in the face of Sowore. Ẹ̀rù ń bà á, kò mọ bó ṣe fẹ́ sọ pé Yorùbá nation is only shouting revolution. What is revolution? People don't understand you. You can ó èèyàn ò kì í wà nínú odò kó máa kígbe òtútù. Ó pariwo revolution, you are still fighting for one Nigeria. Ẹ̀rí para yóò yá bọ̀dá Sowore Ọmọyẹlé. Look, my people, ẹ jẹ́ ká jókòó ká ronú wá. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ní interest, ẹ fà wọn tó ń ṣe é sílẹ̀. Don't discourage them. Don't discourage them. Let them do it the way they can do it. Kò pọ́sí, kò sẹ́ni tó ready àti kógun wá. Ẹni tó lóun fẹ́ fa wàhálà, tó fẹ́ fa ogun, gọ́ọ̀mẹ̀ntì ti gbé àmọ́ nípa yẹn àmọ́ rí. That is Dúpẹ́ ọmọ Onítìrí. She claimed to be a widow of Abiola, and the Abiola family said they don't know him, they don't know her. So kẹ́kẹ́ pa mọ́ wọn lẹ́nu. Nobody knows her from Abiola family as a wife of Abiola. Ó tiẹ̀ claim pé òun bímọ fún Abiola, nobody knows. Ẹni kó lọ ṣe DNA wa, ẹ discover pé small kìnnì kan alájì ní Abẹ́òkúta ló lọ́mọ tó gbé dání tó pè lọ́mọ Abiola. Oníyẹ̀yẹ́ alẹ́ àmúdá, oní oyẹ̀yẹ́ alẹ́ àmúdá. Yeah, Jesus Christ of Nazareth. My brother Seun, ma, well, I'm not telling you to make anybody your friends. Má fẹnikẹ́ni ṣọ̀rẹ́, má fi Sunday Igboho ṣọ̀rẹ́, má fi àwa ìṣọ̀rẹ́. Àwa ó lè wò wá pa kéré sí level ẹ̀, á ti gbà bẹ́ẹ̀, akéré. Ọlọ́run ló dẹ̀ ń gbé yàn án ga. But let me assure you, stay on your own and focus on whatever you are doing. Don't ever, don't ever discourage people that believe in this Yoruba nation agitation. Ṣé o mò ń sọ fún ẹni categorically? Everybody, all the politicians in Yoruba land knows the truth. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá dá dúró, Yorùbá is going to be a great nation because ẹni Yorùbá ní eléyìí tó pè ní good foresight than any other ethnics in this country called Nigeria. And good foresight. This is what Abiola, Awolowo has. Abiola has it. Even your grandmother, he has a plan. Pé tó bá lè gbà kó òun ṣe, òun máa mọ nǹkan tó máa ṣe. Ó ní good foresight.
But Nàìjíríà pààyàn, wọ́n sọ́dà nǹkan mi, wọ́n pa á lọ́sàn-án gangan. And you don't even think about that. Even your father was killed by this Nigerian government, and yet oní kí Sunday má wàá dá ogun sí ẹ lọ́rùn. Who are you? You are only bouncing on the name of your father. Orúkọ bàbá ẹ ló fi ń ṣe. Nobody knows your kolo. Kò sẹ́ni tó mọ̀ kóló rẹ̀ lọ́yọ̀ọ́. Ẹsẹ̀ ní èmi kolo rẹ̀ lọ́yọ̀ọ́. Orúkọ bàbá ẹ ló fi ń ṣe tó fi ń ṣe. So you better stop it. Ẹ lọ jáwọ́. Àwọn tó bá ń pariwo, ọjọ́ kan kọ́ ni Nelson Mandela gba South Africa kúrò ní ìyà. Ọjọ́ kan kọ́. Àwọn tó jà fún òmìnira ní South Sudan, ọjọ́ kan kọ́ ni wọ́n jà á. Wọ́n pariwo, wọ́n kéde, wọ́n ṣe. At the end of the day, they have the freedom and they get out of Sudan. What happened in Somali and Somalia? Kò sí wàhálà, kò sí jà, ṣùgbọ́n nígbà táwọn fúnra wọn dìde ogun síra wọn, internal crisis, ó dogun, ó di war. That is their own cup of tea. Eritrea jáde kúrò nínú Ethiopia, kì í ṣọjọ́ kan ni wọ́n jà á. Wọ́n jáde, wọ́n pariwo, wọ́n kéde. This is what we are doing too. Acclamation, preaching the gospel of Yoruba self-determination to everybody in the world, not just Yoruba people alone. For those people that also loves Yoruba from the Southern America, Northern America, from Europe and Asia as well, and other African countries. All the lovers of Yoruba people, gbogbo ẹ̀ pátá ni wọ́n wà pátápátá tí wọ́n mọ rírì Yorùbá, tí wọ́n mọ rírì èdè wa, tí wọ́n mọ rírì àṣà wa. Mo ń sọ fún yín sí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ lọ sí AI tó wà nínú Facebook, YouTube tuntun. Ó dà pé ó wà nínú Facebook náà, ó wà Facebook, ó wà ní WhatsApp. Ó dà pé ó wà ní Facebook, ó wà ní WhatsApp. AI/search, òun náà kọ sínú ẹ̀. Type ẹ̀ pé "How can we achieve Yorùbá sovereignty?" Or kó sọ pé "How can we achieve, what can we do?" Bó bá ṣe lè gbé, ó máa understand òyìnbó ẹ. "What can we do to achieve Yorùbá self-determination?" Or kò sọ pé "What can we do or how can we achieve Yorùbá sovereignty?" Wàá rí tó máa kọ fún ẹ. Wá farabalẹ̀ kó kà á. Don't be surprised. AI mọ̀ yín pé ẹ̀yà kan ń jẹ́ Yorùbá. Ẹni tó sọ, I was surprised. Mo la inú mi ò lè pàdé nígbà tí mo rí tó kọjá mi. Ó dùn mí tí ò sí rí. Ó dùn mí kò sí rí. Mi bá kà fún yín. So mo bẹ̀ yín ni, Yorùbá orílẹ̀-èdè ńlá ni. Ẹ má jẹ́ kí ìran yìí kú tògótògó. Ẹ̀yin tí bàbá yín ti believe nínú òmìnira ìran Yorùbá, ẹ má jẹ́ kí ògo yẹn kú. Ẹ má bàṣẹ bàbá yín jẹ́. Ẹ dìde, right? Ẹ dìde kẹ́ ẹ jẹ́ kájọ ja ìjà yìí lótìtọ́ àtòdodo. Ẹ yé go against nǹkan tá a bá ṣe. Ẹni tó bá fẹ́ pè wá lè pè o, ká tó máa lọ. 07046092484. Ẹni tó bá fẹ́ pè kó pè wá ká máa lọ. 07046092484, that is the number to call. Ọmọ Oòduà ni mí. Gbogbo ẹ̀yin ọmọ ìsọnù ẹbìlà. Ọmọ Oòduà ni mí, positive result là ń fẹ́. God bless you. Ẹ jẹ́ ká gba ìpè kan tàbí méjì, ìpè kan tàbí méjì. 07046092484, that is the number to call. Ẹ̀yin tẹ́ ẹ wò wá TikTok, ẹ bá mi tẹ̀, kò ní bàjẹ́ fún ẹgbẹ́ mi wọ, ẹgbẹ́ mi wọ 3K like, ẹgbẹ́ mi wọ 3K like, ẹgbẹ́ mi wọ kẹjú kẹjú gift síbẹ̀, ju rose, ẹ bó rose fún wa, ẹ bó, ẹ bó, ẹ bó, ẹ bó. Thank you, God bless you. Ẹ̀yin dà? Ó yá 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 yá, ẹ bá mi tẹ̀. Ọmọ Odùduwà ni mí. God bless you, thank you for the rose.
Thank you for the rose. Ó yá, ẹ bá mi tẹ, ẹ tẹ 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 tẹ. Ẹ̀yin tí wọ́n fẹ́ pè é, pè wá 07046092484. Nígbà bá parí sí tẹ̀yìn míì wá ń tún program ẹ wàá máa pè wá. Landlord watching you live from Èmùrè Èkìtì. Ee, máa wọn lẹ́ẹ̀kìtì kété ìṣeré o, ìyanra o. Thank you so much, God bless you. Ó yá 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 yá, ẹ bá wa tẹ̀ ẹ́, ẹ bá wa tẹ̀ ẹ́, ẹ bá wa tẹ̀ ẹ́. Tí o bá ti sí call, finally, Ọmọlúkà lèmi ń jẹ́. I am not an enemy of Seun Kuti. I love you, ṣùgbọ́n lọ stop igbó tó ń fà, kò jẹ́ kó lè think straight. Kí nìyẹn ò jẹ́ kó ronú straight. You don make people that killed your future. You don't have future, Seun. People that killed your future, you don't make them your friends. You fight for freedom. There is no free in freedom. Yes, that is reality. The free you see in freedom is a counterfeit. Freedom, you have to fight for it. That is the reality. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, a máa gba orílẹ̀-èdè gbogbo àná làjọ ṣe é. Bá a bá rí gbà ṣe ohun ṣáà fẹ́ ní kó kúrò kó òun sọmọ Yorùbá mọ́ ni. Bá a bá gbà ṣáà fẹ́ sọ pé kí gbogbo yíyẹn máa lọ ní bẹ́ẹ̀ kì í sọmọ Yorùbá mọ́. It's not possible. That is why you have to let us be. Ẹ fi wálẹ̀ káwa máa ṣe bá a ṣe máa ń ṣe. Ẹ má discourage wa. Don't you, èmi ò sí lára àwọn tẹ́lẹ̀ discourage, and I know Sunday is not among, but some people, you don't need to discourage them. Let them do it the way they can do it. I love you, Seun Kuti. Ọmọ Yorùbá ni ẹ. Ìwọ ló ń jẹ́ kí Samuel Ekpa sọ̀rọ̀ sí ẹ. Samuel Ekpa is not my enemy, is not my friend. Is not my enemy, is not my friend. Tó bá jẹ́ pé òun neutral gan pé o kọlu Yorùbá nation táwa tó gbé dání yìí, Samuel Ekpa bá sọ̀rọ̀ sí ẹ, èèmà fún Samuel Ekpa lésì fún ẹ. I will fight the battle, trust me, man. Wọ́n gbà tí wọ́n náà ń kọlu wá tó ní kò sí tó ń jẹ́ Yorùbá nation, tó ní olè lájú ẹ̀ kí Sunday kógun wá jà ẹ́. Why are you people so lazy, so coward? No wonder tí Babangida fi sọ pé ó jó ní gbogbo ìran Yorùbá. Gbogbo Yorùbá, they are all cowards. Èyí dẹ̀ accept, ẹ̀ dẹ̀ ń gbà. Tí Sunday bá kógun wá, ẹ̀ ṣe dìde kẹ́yìn kan jagun yẹn. The more tó jẹ́ pé ogun tó máa ràn yín lọ́wọ́ gan ni. Tó bá kógun yẹn wá, ẹ̀ ṣe dìde kẹ́ fún Sunday ní support, kẹ́ ẹ jọjà, kẹ́ ẹ ṣẹ́gun, káyé yín lè dá, káyé ọ̀la àwọn ọmọ yín kó lè dá. Èmi lẹ rí àwọn ọmọ tó bí sílẹ̀, tó bá believe pé wọ́n á rórúkọ bàbá ẹ̀ lò lọ́la, wọn ò lè rí lò. Wọn ò lè rórúkọ bàbá ẹ̀ lò because you have your own name. Àwọn ọmọ ẹ ò lè rórúkọ bàbá ẹ lò. Kò dẹ̀ sásọ náà sì pé wọ́n lè sórí ire tó ẹ gan. Mi ò ṣẹ́pẹ̀ fáwọn ọmọ ẹ o, mo fi ń ṣàlàyé ọ̀rọ̀ ni o. Ọmọ Abíọ́lá mélòó ló sórí ire tábíọ́lá? Reality ni, ó máa dàbí èpè ní àdàbí pé yìí ń ṣépè. Ọmọ Abíọ́lá mélòó ló soríire tó Abíọ́lá? Ọmọ Ọbásanjọ́ mélòó ló soríire tó Ọbásanjọ́? So ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ tó ẹ bá ja ìjà yìí, ọ̀la yẹn lè clear and clear to your children so that wọn ò ní regret pé ìjà tó yẹ kí bàbá wa jà náà ṣẹ̀ fílẹ̀ fún wa yìí. Do what is right now torí ọ̀la àwọn ọmọ ẹ. Ṣeun, not just Ṣeun alone, gbogbo ẹ̀yin ọmọ wíṣù tí gbogbo yín lẹ sùn ní ìsálọ sábúrò ló lọ sùn síbẹ̀. Ṣe bá tiẹ̀ dúpẹ́ pé wọ́n yẹn sá lọ tí wọn ò dá sí wa. Àwọn tó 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 ah, ọmọ ṣe o. Yorùbá wọn ló jó ní gbogbo Yorùbá gbogbo yín dẹ̀ àṣẹ ìmí ìṣe délé ẹ̀jẹ̀ prove ojo yẹn. Shame on you all. Kọ́ tí ẹ jáde jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá kọ́ o, kó jẹ́ ká máa bá tiwa lọ, ká máa lọ lé. Ọ̀la ní ká tún pàdé special program ní lọ́la lálejò pàtàkì. Kọ́ tí ẹ kí máa rí bẹ́yẹn. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kí ló ṣẹlẹ̀? Mi ò tí ì rí ẹ kó kọ́. Bátúndé Ọlátúnjí, kí ló ṣẹlẹ̀? Ọ̀yá, kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kí n tó máa lọ, ẹ jẹ́ sáré ju jingle kékeré fún yín kẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ wò ná.
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ́ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ ìgbádùn òǹfà ìfẹ́. Tẹ́rẹ̀ ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídí, kásàyàn òfàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré. Tọkọ wá ń ṣe súkẹ́súkẹ́ lórí aya. Orísun ló yẹ ká padà sí. Ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Fátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ká kó.
Lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò Lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC. S2 Herbal Bitters. Ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ń ṣe. 002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí ká kàn sí +234 806 400 0204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845. S2 Herbal Bitters, ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.
Kò ní ju bẹ́ẹ̀ lọ, ó ti yé yín. Mo ti máa ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀. Tí wá gbé ẹ̀sùn lura, wà á fọlọ́pàá wá mú wa ní pé a fẹ́ bá yí ẹ jẹ́. Ẹ má ìdíje sọ̀rọ̀, ẹ jẹ́ sì filẹ̀, iṣẹ́ sì lọ. Ó yá, kan tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá kọ́kọ́kọ́kọ́kọ́.